LF Yorùbá TV.
Ká má parọ́, ká má ṣèké, ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n ń ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà, omi pọ̀ jọka wọn lọ ni. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a tún fi wọlé òun kó tó di àkókò ọ̀hún. Ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn fún ti àsìkò yìí. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Yobe. Ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti tẹ àwọn ìránṣẹ́ Boko Haram méjì lásìkò tó fẹ́ lọ rí kó ẹrù fáwọn agbésùnmọ̀mí tó ń ṣiṣẹ́ fún inú ní ìpínlẹ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ bá gbọ́ pé èrò mi tó ń jó, onílù rẹ̀ ń bẹ lábẹ́ omi o. Èrò àwọn ikọ̀ Boko Haram tó ń jó, onílù rẹ̀ ń bẹ lábẹ́ omi. Ṣùgbọ́n a dúpẹ́ ọwọ́ ìjọba ilẹ̀ Amẹ́ríkà, wọ́n ti forúkọ àwọn olóṣèlú àtàwọn mìíràn tí wọ́n ṣe bẹ́ẹ̀ lùlù fáwọn oníṣẹ́ láabi ikọ̀ Boko Haram láti ṣe àtìlẹ́yìn fún wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí n tó kúrò lórí ọ̀rọ̀ ìjọba torílẹ̀-èdè Amẹ́ríkà, iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí náà ti fìdí ìròyìn náà múlẹ̀ wípé ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Amẹ́ríkà tí kò dín ní 100 mìíràn náà tó ti balẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà báyìí fún àtìlẹ́yìn láti gbógun ti àwọn agbésùnmọ̀mí náà ni. Adúpẹ́, ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ti wá, wọ́n ti wá egbò dẹ́kun fáwọn agbésùnmọ̀mí tí wọn ò jẹ́ ká rí mú mi. Wọ́n gbẹ̀mí lẹ́nu ẹni tó jẹ́ olórí àwọn agbésùnmọ̀mí kan nípínlẹ̀ Borno, làwọn ọmọ ẹ̀yìn rẹ̀ náà bá fọ́n dàgbé. Ká má fọwọ́ tó ń dunni sábẹ́ aṣọ ló mú àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gbogbo ìṣe ní ìlú Ọ̀wọ̀ tí í ṣe ìpínlẹ̀ Ondo ṣe ìwọ́de látàrí bí ìjọba ìpínlẹ̀ ọ̀hún bó ṣe kọ̀ láti máa san owó ẹ̀kún owó oṣù fún wa lẹ́yìn bíi oṣù mélòó kan sẹ́yìn táwọn tó kù tó ti gba ẹ̀kún owó oṣù àwọn òṣìṣẹ́. Bọ́mọ ẹni bá dára, ẹ jẹ́ ká wí o. Nuhu Ribadu dára púpọ̀ ní ààyè tó wà yìí, ó sì ń ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà níbi ìgbógun ti àwọn agbésùmọ̀mí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe bẹ́ẹ̀ lu Nuhu Ribadu lọ́gọ̀ọ́ ẹnu. Akúbí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa LF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ tídùn àtúnfẹ́rọ̀ wá lọ́rùn pé ká mọ̀ mọ́ aṣojú mọ́ máwòrán ìtẹ́jú olólùfẹ́ wa yóò máa ju gbogbo wa ṣe o ní gbogbo ìgbà. Kókó inú ìròyìn lẹ ti gbọ́ ìlàtẹnu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù tá a mọ̀ sísọ lójú eegun rẹ̀. Mo ní ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Yobe. Ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ló ti tẹ àwọn ìránṣẹ́ Boko Haram méjì lásìkò tó fẹ́ lọ́ọ́ rí kó ẹrù fáwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ ọ̀hún. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai òní wọ́n tún ṣe àṣeyọrí tí kò lẹ́gbẹ́ ní ọjọ́ 15 oṣù kejì ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 12 ọ̀sán pọ́n gàrígàrí, níbi tí wọ́n ti fi páńpẹ́ òfin mú àwọn afurasí méjì èyí tí wọ́n ṣe ní àlàyé wípé wọ́n kó oríṣiríṣi oúnjẹ àti ohun èlò bíi ọṣẹ ìfọṣọ, òróró, ìṣáná, oúnjẹ bíi spaghetti, Indomie àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tán kó sínú ọkọ̀ tirẹ́là tó kún bákẹ́, tán sì fẹ́ lọ́ọ́ rè kó fún àwọn oníṣẹ́ lábẹ́ afurasí kan Boko Haram ní ìpínlẹ̀ Yobe. Ètí ọwọ́ padà tẹ àwọn ènìyàn náà léyìí tí wọ́n ṣe ní àlàyé pé ní agbègbè Rabangida sí Dapchi àti Geidam ní ọwọ́ ti tẹ àwọn ènìyàn ọ̀hún. Kí lorúkọ àwọn afurasí ọ̀daràn méjèèjì náà? Pé orúkọ ẹnìkíní ní Goni Abba, ẹni 30 ọdún, àti Ali Bukari, ẹni 30 ọdún bákan náà. Tọ́nà àwọn méjì wá láti agbègbè Ariyanari, ìjọba ìbílẹ̀ Yunusari tí ń ṣe ìpínlẹ̀ Yobe. Gbogbo wọn àti tọ́gbà ní ọwọ́ àwọn ènìyàn náà àtọ̀ntọ́gbà wọn ti wà ní gbàgà àtìmọ́lé lọ́dọ̀ àwọn ikọ̀ ogun ilẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pé èrò mi tó ń jó, ó nínú ní abẹ́ omi o. Àwọn ikọ̀ Boko Haram tó ń jó tó ń jó tó ń jó yìí, àwọn náà ní onílù tiwọn lábẹ́ omi. Àwa dúpẹ́ o, ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ti forúkọ àwọn olóṣèlú àti àwọn mìíràn tó ń ṣe ìkúnlọ́wọ́ fáwọn ikọ̀ Boko Haram lórílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí. Ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà náà ti ṣe bẹ́ẹ̀ gbé àgádágodo ńlá tí àsùnwọ̀n owó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mẹ́jọ, níbi tí wọ́n ti fi olóṣèlú kan sáàrin wọn látàrí ẹ̀sùn ṣíṣe àtìlẹ́yìn fáwọn ikọ̀ Boko Haram tó ń domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó jáde láti ọ́fíìsì Foreign Assets Control ní orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n sọ dímọ̀ wípé ìwé táwọn fi léde síta ní ọ̀sẹ̀ tó kọjá yìí, ó ní ojú ewé tí kò dín ní 3,000, 3,000 ní ojú ewé ìwé ọ̀hún. Ibẹ̀ náà ti ṣe àlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́, tá sì fọ́ orúkọ àwọn ènìyàn náà fọ́ wọn sí wẹ́wẹ́. Wọn kọ́kọ́ dá orúkọ arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Sálẹ̀ Yusuf Adamu, ẹni tán bí ní ọjọ́ 23.
oṣù kẹjọ ọdún 1990, tí wọ́n sì ṣe ní àlàyé wípé òun ni ó ń ṣe bẹ́ẹ̀ lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tó fi ń gba owó jọ fáwọn ikọ̀ Boko Haram lọ́dún 2022, tó sì wà lára àwọn ènìyàn tí wọ́n dá lẹ́bi wípé wọ́n gbìyànjú láti fi owó tó tó $782,000 ránṣẹ́ láti Dubai sí ikọ̀ Boko Haram ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà tó dárúkọ arákùnrin tó porúkọ tẹ̀ ní Babestan Olúwọlé Adémúlérò, ẹni tí wọ́n bí ní ọjọ́ 4 oṣù kẹta ọdún 1953, pẹ̀lú Abu Abdullahi Ibn Umaru tó tún pè ní Albanawi, ètí ọ̀pọ̀lọpọ̀ túmọ̀ sí Habib Yusuf, tó jẹ́ olórí ikọ̀ Boko Haram. Wọ́n ti gbé àgádágodo láti àsùnwọ̀n owó tiẹ̀ náà lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Bákan náà ni Ibrahim Ali Hasan, ẹni tó bí ní ọjọ́ 33 oṣù kínní ọdún 1981, òun náà pẹ̀lú àwọn ènìyàn tó jẹ́ afurasí ọ̀daràn ọ̀hún. Bákan náà ni Muhammadu Usman tó fi mọ́ Abubakar Ibnu Muhammadu, tó fi mọ́ Nnamdi Osin Benson, ẹni tí wọ́n bí ní ọjọ́ 23, ọjọ́ 21 oṣù kẹta ọdún 1987. Lẹ́yìn tí wọ́n wá ṣe bẹ́ẹ̀ forúkọ àwọn ènìyàn mẹ́jẹ̀ẹ̀jọ ìlédè ni wọ́n tún wá dárúkọ ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kano, èyàn Rabiu Kwankwaso, àti àwọn ẹgbẹ́ kan tó jẹ́ ẹgbẹ́ Fúlàní Miyetti Allah, wípé wọ́n ti gbẹ́sẹ̀ lé àsùnwọ̀n owó ti tàwọn náà tán ní ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Bẹ́ẹ̀ ni wọn ò sì fi àyè sílẹ̀ fún wọn láti wọ orílẹ̀-èdè ọ̀hún mọ́, látàrí pé wọ́n láwọn ènìyàn náà ò ní wọ́n lùlùjó fáwọn ikọ̀ Boko Haram lórílẹ̀-èdè Nàìjíríà. Èyí jáde lẹ́yìn tí orílẹ̀-èdè Amẹ́ríkà tán síjú sí orílẹ̀-èdè Nàìjíríà láti gbógun ti àwọn ènìyàn tí wọ́n ṣe ìkọlù sí àwọn ọmọlẹ́yìn Kristi ní orílẹ̀-èdè yìí. Ǹjẹ́ kí n tó kúrò lórí ọ̀rọ̀ ìjọba ti orílẹ̀-èdè Amẹ́ríkà, iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí náà ti fìdí ìròyìn náà múlẹ̀ pé ikọ̀ ọmọ ogun lórílẹ̀-èdè Amẹ́ríkà tí wọn ò dé ní 100 ni wọ́n tún ti balẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà báyìí fún àtìlẹ́yìn láti gbógun ti àwọn agbésùmọ̀mí Boko Haram àtàwọn tó kù. Gẹ́gẹ́ bí àlàyé tó jáde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ ọ̀gá àgbà fétò ìròyìn ní iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí, Samaila Uba, ó ní ó fi ìròyìn náà tó fi léde síta nínú tó sì ń fi ọmọ ẹ̀wá sọ̀yà pé bó ṣe rí gan òun náà ló ń ṣe sọ yìí, wípé àwọn ọmọ ogun orílẹ̀-èdè Amẹ́ríkà tó ń ka wọn kò dín ní 100 míì ó ní wọ́n tó ti balẹ̀ bàgẹ́ sí orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró èyí tí wọ́n fẹ́ fi ṣe ìrànwọ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti gbógun ti ètò àìsí ètò ààbò ní orílẹ̀-èdè yìí. Ó ní àwọn ọmọ ogun ilẹ̀ yìí ọ̀hún ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ kọ́ àwọn ènìyàn ní bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ jagun, tí wọ́n kọ́ àwọn ọmọ ogun ilẹ̀ yìí bí wọ́n ṣe ń ja ogun àti àwọn ọ̀nà míì tán tún lè gbà láti jẹ́rìí ikọ̀ Boko Haram àtàwọn agbésùmọ̀mí tó kù tán domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Adúpẹ́ o, ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí làwọn náà ti fakọyọ báyìí, wọ́n sì ti wá gbódẹ́kun fáwọn agbésùmọ̀mí lápá ibìkan èyí tí wọ́n jẹ́ kí á rí imú mi o. Wọ́n gbẹ̀mí lẹ́nu ẹni tó jẹ́ olórí àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Borno, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ńkọ́, wọ́n fọ́n dàgbé ní o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Hadin Kai, ní agbègbè Puka àti Mandaragirau ní ìpínlẹ̀ Borno, ó ní wọ́n ṣe àṣeyọrí yìí láàrin ọjọ́ 14 sí ọjọ́ 15 oṣù kejì ọdún tá a wà nínú rẹ̀ yìí. Gẹ́gẹ́ bá ṣe ṣe náà lẹ́yìn láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ àgbẹ̀ láti iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí, wọ́n ní àwọn agbébọn ọ̀hún náà wá láti inú igbó Sambisa tó sì wá ṣe kọlù sí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí Sector 1, ṣùgbọ́n tán rí ìkúnlọ́wọ́ gbà láti ọ̀dọ̀ àwọn 26 Brigade ní ìpínlẹ̀ Borno. Wọ́n jọ dáwọ́ ìyàjọ fáwọn oníṣẹ́ láabi ikọ̀ Boko Haram náà nínú tí wọ́n sì ṣe ikú pa ẹni tó jẹ́ olórí àwọn oníṣẹ́ láabi ọ̀hún lágbègbè náà tán pé orúkọ rẹ̀ ní Abu Aisha. Lẹ́yìn tán ṣekú pa olórí ogun tán, níṣẹ́ làwọn ọmọ ẹ̀yìn rẹ̀ náà bá fọ́n dàgbé, ẹni orí yọ ó dilé o, ìgbẹ́ àfẹ́wé, níṣẹ́ náà sá lọ tèfètèfè ní inú ìkọlù míì etí ikọ̀ ti Sector 2 táwọn náà tún ṣe lágbègbè tá pè ní Mandara Girawu. Ó ní wọ́n ti tú àwọn oníṣẹ́ láabi náà ká ní agbègbè tiwọn. Bákan náà ní kọ́mọ̀gùn ilẹ̀ yìí sẹ́ẹ̀, ó ní wọ́n tún ṣe bẹ́ẹ̀ dá ọkọ̀ kan lọ́nà ètí wọ́n ní ó kó àwọn ènìyàn márùn-ún tán jẹ́ afurasí agbésùmọ̀mí níbi tí wọ́n ti gba owó tabua tó ń ka rẹ̀ jẹ́ ₦37 million lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún, ètí wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ owó tí wọ́n ti gbà lọ́dọ̀ àwọn tó ti jí gbé àbí owó tí wọ́n tún rí gbà lọ́dọ̀ àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún wọn nínú iṣẹ́ láabi táyàn láàyò. Ká Má fọwọ́ tó ń dunni sábẹ́ aṣọ ló mú àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gbogbonìṣe nílùú Ọ̀wọ̀ tí í ṣe ìpínlẹ̀ Ondo ṣe ìwọ́de látàrí bí ìjọba ìpínlẹ̀ Ondo ṣe kọ̀ láti máa san ẹ̀kún owó oṣù àwọn òṣìṣẹ́, minimum wage, fáwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gbogbonìṣe náà, lẹ́yìn tán ní àwọn akẹgbẹ́ àwọn tó kù wọ́n ti rí owó náà gbà láti ọjọ́ tó ti pẹ́. Àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ Rufus Giwa Polytechnic ní ìlú Ọ̀wọ̀ tí í ṣe ìpínlẹ̀ Ondo náà túyáyá túyàyà jáde lánàá ọjọ́ 16 oṣù keje ọdún tá a wọ̀ yìí, tí wọ́n sì ń pe ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún, Lucky Ayédàtiwa, láti tètè báwọn wá ojútùú sí ìṣòro táwọn kojú yìí látàrí bí ó ṣe kọ̀ láti san owó ẹ̀kún owó oṣù àwọn òṣìṣẹ́ fún àwọn. Ìtàn ní owó ẹ̀kún owó oṣù àwọn òṣìṣẹ́ táwọn ti ń gbà tí òǹkà rẹ̀ jẹ́ 18,000 náírà láti ọdún 2019, ₦18,000 minimum wage since 2019 táwọn ti ń gbà á. Ó ní wọn kò tí ì yí padà títí di àkókò yìí. Nínú ìtàsí ní àwọn ilé ẹ̀kọ́ gíga tó kù àtàwọn òṣìṣẹ́ tó kù ní ìpínlẹ̀ Ondo náà ti rí owó ọ̀hún gbà, àfàwọn nìkan náà fi ọwọ́ rọ́ sẹ́yìn ní ìpínlẹ̀ náà. Àwọn àṣẹ náà lè wípé kí tún ṣe owó yìí nìkan o, bẹ́ẹ̀ ni kò sí ìgbáyé gbádùn fáwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ Rufus Giwa yìí ní ìlú Ọ̀wọ̀. Fún ìdí èyí, wọn náà ní láti ṣe ìwọ́de kí gbogbo ayé báwọn dá sí i, ká sì mọ tí àwọn ń kojú, torí pé àwọn ti fẹ́ di alábùkù lójú ẹbí àti ará, pàtàkì jùlọ lọ́dọ̀ àwọn tó jẹ́ landlord àti landlady wọn tó jẹ́ onílé tán yá lọ́dọ̀ wọn ní ìpínlẹ̀ Ondo, látàrí pé àwọn ò tí tó gbangba sùn lọ́yẹ láti rọ́wọ́ mú bọnu ní orí ọ̀rọ̀ yìí. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ fún wa ní fún wa bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ kọ́ ni wípé ó ti sọ àwọn. Ẹ káàbọ̀ padà, mo tún sún sí ọwọ́ iwájú báyìí. Yorùbá ní bọ́mọ ẹni bá dára, ẹ jẹ́ ká wí o, àkú ní fi ṣaya, bẹ́ẹ̀ la sì ní fi ṣadé orí ẹni. Nuhu Ribadu ó dáa, ó sì tó gbangba sùn lọ́yẹ́ lórí ààyè tó wà yìí. Ó ń ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà níbi ìgbógun ti àwọn agbésùmọ̀mí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló lu Nuhu Ribadu lọ́gọ̀ọ́ ẹnu lánàá ní ìpínlẹ̀ Adamawa, lásìkò tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣe àbẹ̀wò síbẹ̀ láti sísọ lójú àwọn iṣẹ́ àkànṣe kan ètí gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún tó ṣe láṣeyọrí. Ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló lu Nuhu Ribadu lọ́gọ̀ọ́ ẹnu lórí iṣẹ́ takuntakun àti ribiribi gudugudu méje tó ń ti yàyà mẹ́fà tó ń ṣe nípa ìgbógun ti àìsí ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò máa lu Nuhu Ribadu lọ́gọ̀ọ́ ẹnu, ó sọ wípé ààyè tó wà yìí ó kájú ẹ̀, torí táwọn ò bá kájú ìlú yíya ni ó yà. Wọ́n sì nígbàgbọ́ nù rẹ̀ pé láìpẹ́ láì jìnnà, iṣẹ́ takuntakun rẹ̀ yóò jẹ́ ká borí àìsí ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà èyí tí a wà yìí. Níṣe ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àbòsí ni o, tóun ò bá tún kí àwọn ọmọ ogun ilẹ̀ yìí lẹ́yìn lórí bí wọ́n ṣe ń ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà láti rí i dájú pé kò sí àyè fáwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Àti kíní àti kejì, ọlọ́run bá tìǹbù fún adífọ́nra méjèèjì o tá a fi ṣe wọn dédé síbi fún ti àsìkò yìí. Ó ní ẹ ṣé o, ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ ìbínú títí di ìgbà táàtújọ máa pàdé lórí ìkànnì wa ALF Yorùbá TV tá a wà yìí. Eré àtayọ̀ kábìtì láàfin máa pàdé. Ó dàbọ̀.
National Security Advisor, the son of the soil, Nuruddin Ribadu.
ALF Yorùbá TV.
I must say clearly here that you are doing an excellent job and we are seeing the results. With you, we will defeat the bandits and terrorists. You are a good national security advisor. Honest, bold, courageous, and committed to the job. I believe the state of Adamawa, I equally must not forget to say That we are grateful to the Nigerian Armed Forces.
ALF Yorùbá TV.